Ọdún 1944 ni wọ́n bí bàbá ọba Sẹ́nitọ́ Rasidi Adéwọ̀lú Ládọjà lọ́dún náà lọ́hùn, ọdún 1944. Bàbá náà sì di Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì, ìyẹn 44th Olúbàdàn. Wọ́n dẹ̀ yí bàbá ní ọdún 1944. Ó tún wá jẹ́ pé àsìkò ọjọ́ bíi bàbá òun náà ni inú oṣù tí wọ́n bí bàbá òun náà ni bàbá ó gbadé, òun ni wọ́n gbadé gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ 30. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára Àdẹ́dàá.
Otasansan rédíò and TV.
Ìròyìn kan jáde nípa ó ṣe imam kò ṣe ìmáàmù tuntun fún ìlú Ọ̀yọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní ọjọ́ Sunday ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ó ní mo rí fídíò kan lórí TikTok tí àáfàá kan tó fi ń kí Alhaji Akeugba Gold kú oríire pé wọ́n ti kéde bàbá Alhaji Akeugba Gold gẹ́gẹ́ bí ìmáàmù tuntun fún ìlú Ọ̀yọ́. Àáfàá yẹn ó kí wọn gan, inú rẹ̀ dùn, tijó tayọ̀ ló fi kí Alhaji Akeugba Gold. Gbà tí mo rí fídíò yẹn tí mo wò ó, ó wá ń ṣe mí ní bákan wípé gbà wo ni kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, gbà wo ni wọ́n kéde orúkọ Akeugba Gold, bàbá Akeugba Gold gẹ́gẹ́ bí Chief Imam, Grand Chief Imam fúnlùú Ọ̀yọ́. Torí tèmi mọ̀ tẹ́lẹ̀ ni wípé Aláàfin tìlú Ọ̀yọ́ ni ó ní àṣẹ àti agbára láti kéde orúkọ ẹni tí yóò bá di ìmáàmù tuntun fúnlùú Ọ̀yọ́. Ṣùgbọ́n nígbà tí mo wá rí fídíò tẹ́ àáfàá yẹn ṣe tí wọ́n fi ń kí Alhaji Akeugba Gold, ó wá ń ṣe mìíràn ní wípé gbàwo sí gbàwo, gbàwo ni ìròyìn jẹ́ jáde, gbàwo ni wọ́n kéde. Ṣùgbọ́n ẹ ti mọ̀ wá lórí ìkànnì yìí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́ tí ó fìdí múlẹ̀ tẹ́rìí wà fún, òun la mọ́ mú wá fún yín lórí ìkànnì yìí. Àtìgbà yìí mo ti wá ń ṣèwádìí lọ́tùn lósì láti mọ òdodo nípa fídíò tí mo rí yẹn. Ìdí nìyẹn tí ẹ fi tí gbọ́ nǹkan kan títí dásìkò yìí. Ṣùgbọ́n ṣe tí mo wá rí ìròyìn kan tó jáde láti ààfin kábíyèsí ikú bàbá yèyé ọba Abímbọ́lá Akeem Owóadé Aláàfin tìlú Ọ̀yọ́, tí wọ́n ní kábíyèsí ti tako ìròyìn tàbí fídíò tó ń jáde lórí ẹ̀rọ ayélujára wípé wọ́n ti kéde Alhaji Akeugba Gold gẹ́gẹ́ bí ẹni tí yóò di ìmáàmù tuntun fún lọ́yọ́ọ́. Wọ́n ní kò tí àtẹ̀jáde kan kò tí ì wáyé, kò tí ì jáde. Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ọba Abímbọ́lá Akeem Owóadé wọn ò tí ì kéde orúkọ ẹnìkankan gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ ìmáàmù àgbà fún lọ́yọ́ọ́. Ìròyìn yẹn jáde láti ọwọ́ ẹni tí í ṣe olórí ikọ̀ ìròyìn fún kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, ìyẹn Bọ̀dé Dúrójayé. Tẹ́ bá sì gbàgbé, tẹ́ bá rántí wípé aáwọ̀ ó súyọ lórí ìta ni ó di ìmáàmù tuntun fún lọ́yọ́ọ́ láti ṣáájú kí kábíyèsí yìí gan, ìyẹn kábíyèsí ọba Abímbọ́lá Akeem Owóadé, kí wọ́n tó bọ́ sórí ìtẹ́, ó ní iṣu yẹn ti jẹyọ pé tó diran tó gbà tí wọ́n tún kéde orúkọ bàbá kábíyèsí ọba Akeem Abímbọ́lá Owóadé, tí wọ́n tún kéde wọn gan pé àwọn náà ni Aláàfin tuntun o. Iṣu yẹn tún súyọ lẹ́yìn ìgbà tí wọ́n kéde wọn tán. Ṣùgbọ́n àtìgbà yẹn àti gbọ́ ìròyìn tó fìdí múlẹ̀ látìgbà yẹn. Ṣùgbọ́n bí mo ṣe wá rí fídíò tí àáfàá yẹn ṣe tí wọ́n fi ń kí Alhaji Akeugba Gold ńlọ wá yà mí lẹ́nu wípé ẹ̀ẹ́ ìgbà wo leléyìí ṣẹlẹ̀. Ṣùgbọ́n ara ti padà gbọ́ ròyìn wípé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ òun ò tí ì kéde ẹnì kankan o gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sórí ìtẹ́ ìmáàmù àgbà fúnlùú Ọ̀yọ́. Àtẹ̀jáde yẹn ó fi yé wa wípé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ló sì láṣẹ àti agbára láti kéde orúkọ ẹni tí ó bá bọ́ sórí ìtẹ́ ìmáàmù àgbà fúnlùú Ọ̀yọ́. Kéèyàn ọmọ jẹ́ bí ìròyìn eléyìí tí ó jáde tí a ní ká mú wá fún yín, torí àtìgbà tí fídíò yẹn ti jáde bẹ́ẹ̀ ṣe rí náà lọ́pọ̀lọpọ̀ rí. Àwọn tán wá mọ̀ wá lórí ìkànnì yìí tán mọ̀ wípé ìtọ́bájòdòdó la mọ́ mú wá, òun ni wọ́n ti ń pè mí. Àwọn míì text message wípé ah, kí ló ń ṣẹlẹ̀ sí lóòótọ́ ni, báwo ló ṣe jẹ́? Ṣùgbọ́n a fún wọn ní èsì, a dá wọn lóhùn torí pé a ti rí òkodoro ọ̀rọ̀ nígbà yẹn. Ṣùgbọ́n ṣe tá a rí òkodoro ọ̀rọ̀ tí a rí ìròyìn tó fẹsẹ̀ múlẹ̀ tẹ́rìí wà fún ìlà fi ní ká mú wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, ìyẹn ní abala tibẹ̀ yẹn. Bákan náà, kùkù kẹ̀kẹ́ ìmúrasílẹ̀ fún ti kábíyèsí Olúbàdàn tuntun ọba sẹ́nitọ́ Rasidi Adéwọ̀lú Àkànmú Ládọjà gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun fúnlẹ̀ Ìbàdàn. Kùkù kẹ̀kẹ́ ti bẹ̀rẹ̀, ìlú Ìbàdàn ti ń rọ́, ìlú Ìbàdàn ti ń dùnyùngbà, tọmọdé tàgbà ìlú Ìbàdàn, tóbìnrin tọkùnrin tonílé tàlejò, ó ní wọ́n ti ń mú aṣọ, kálukú ti ń dáṣọ, kálukú ti ń mú fìlà láti ṣe ayẹyẹ ìwúyè ìgbadé kábíyèsí Olúbàdàn tuntun ọba sẹ́nitọ́ Rasidi Adéwọ̀lú Ládọjà. Kódà a ti ń rí àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí tí wọ́n ti ń pè wá pé ká bá wọn kí kábíyèsí àti àwọn ènìyàn wọn nílé, pàápàá jùlọ àwọn tán wà ní Amẹ́ríkà. Wọ́n nífẹ̀ẹ́ wa gan o, wọ́n nífẹ̀ẹ́ wa gan. Ọ̀pọ̀lọpọ̀ náà ti ń pè wá pé àwọn ta sánsán, bá ní ṣe jíngù, bá ní ṣe kéde, bá ní kí kábíyèsí tuntun. Kódà ara wọn tí wọ́n sọ ọmọ ìlú Ìbàdàn gan tí wọ́n ń pè wá pé ah, ká sábà wọn kí kábíyèsí o, kú oríire o, torí pé ọ̀rọ̀ kábíyèsí ọba sẹ́nitọ́ Rasidi Adéwọ̀lú Ládọjà pé ọ̀rọ̀ wọn tọ́pẹ́, ó sì yẹ kéèyàn celebrate wọn, ìtàgbésí ayé wọn ọ̀tọ̀, ó sì yẹ kéèyàn ṣàyẹ́sí, kéèyàn kí wọn kú oríire, torí pé ẹni tó bá bóníire yọ̀, àwọn àgbà ní eré ọ̀padà kan onítọ̀hún náà tí èèyàn bá ti bínú sí oríire ẹnì kankan. N tó wá jẹ́ àrà ọ̀tọ̀ nínú ìgbésí ayé bàbá yìí àti dídi Olúbàdàn wọn, Ìbàdàn Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì, ó ní wípé ọdún 1944 ni wọ́n bí bàbá ọba sẹ́nitọ́ Rasidi Adéwọ̀lú Ládọjà lọ́dún náà lọ́hùn, ọdún 1944. Bàbá náà sì di Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì, ìyẹn 44th Olúbàdàn. Wọ́n dẹ̀ yí bàbá ní ọdún 1944. Ó tún wá jẹ́ pé àsìkò ọjọ́ bíi bàbá òun náà ni inú oṣù tí wọ́n bí bàbá òun náà ni bàbá ó gbadé, òun ni wọ́n gbadé gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ọjọ́ Thursday 30, ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ọjọ́ Thursday òní ọjọ́ bíi bàbá, òní á gé àkàrà òyìnbó tí a sì rìn lọ́wọ́ ọ̀wọ́ káàkiri ìlú Ìbàdàn, ìyẹn ní ọjọ́ Thursday. Ilé bàbá tó wà ní Bódìjà ní ilẹ̀ Ìbàdàn òní bàbá ó ti gé àkàrà òyìnbó ti birthday. Ọjọ́ Friday on the 26, ọjọ́ kejì, òní bàbá ó gbadé lókè Màpó, ká tó wá fàbọ̀ sí Liberty Stadium láti ṣe wẹ̀jẹwẹ̀mu. Sẹ́rí pé ìgbésí ayé bàbá Ó tọ́pẹ́, ó sì yẹ kéèyàn bá wọn yọ̀. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, àwa náà wà ń bẹ̀ lọ́jọ́ bẹ́ẹ̀ dé ni o, ní ọjọ́ ìwúyè ni o, ọjọ́ ìgbàdé ni o, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè náà wà ń bẹ̀. Àwa ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí pé ẹ ṣe onígbọ̀wọ́ wa sí ìrìn àjò yẹn. Ẹ ti mọ̀ wípé kì í ṣe Ìbàdàn làwa wà, ṣùgbọ́n ẹ ti mọ̀ wípé ọjọ́ 2 ní ìrìn àjò yẹn, Thursday and Friday. Dandan ni kéèyàn ó sùn nìbàdàn àtàwọn expenses kọ̀ọ̀kan. Inú ó dùn tá a bá rí ẹ̀yin onínú dúndùn ọlọ́rẹ tẹjọmọ ìlú Ìbàdàn lórí ìkànnì yìí tí ẹ ṣe onígbọ̀wọ́ wa láti rin ìrìn àjò yẹn, kí ẹ lè máa rí wa wò live and direct lórí ìkànnì yìí, ká lè máa update yín bí nǹkan bá ṣe ń lọ. Á dúpẹ́, á sì máa lóore ní abala tibẹ̀ yẹn. Bákan náà, ní ọjọ́ yẹn náà, on the 26 yẹn, òun náà ni ọdún ọlọ́jọ́ nílé Ifẹ̀, léyìí tó ń túmọ̀ sí pé tó rọ́pọ̀lọpọ̀ náà ti ń pè mí pé ah, ṣé kábíyèsí Ọ̀nìrìṣà, ṣé wọ́n wà níbi ayẹyẹ ìgbadé àti ìwúyè kábíyèsí Olúbàdàn tuntun? Nǹkan tí ó lè má jẹ́ kí kábíyèsí Ọ̀nìrìṣà kí wọ́n wà níbi ayẹyẹ ìgbadé àti ìwúyè Olúbàdàn tuntun, ó ní àsìkò tó bọ́ sí, torí pé inú ọ̀sẹ̀ yẹn òun náà ni ọ̀sẹ̀ ọdún ọlọ́jọ́ tí wọ́n máa ń ṣe nílé Ifẹ̀, tó sì jẹ́ pé ọdún kan gbòógì tó lórúkọ tí ó gbajúmọ̀ tó káàkiri ayé òun ni ọdún ọlọ́jọ́ nílé Ifẹ̀. Àti bí on the 20 sí 22 ó ní ètò ó ti bẹ̀rẹ̀ nípa ọdún ọlọ́jọ́. On the 26 yẹn dẹ̀ lélẹ́yìí, ètò kan máa ń wáyé tí kábíyèsí gbọ́dọ̀ wà ńbẹ̀, ìyẹn ní on the 26 yẹn. So on the 26 yẹn náà dẹ̀ ní ọjọ́ ìwúyè kábíyèsí Olúbàdàn tuntun. Bá lè rán ìyẹn, wọn lè ránṣẹ́ o, ṣùgbọ́n pé kábíyèsí Ọ̀nìrìṣà ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ àrólé Oòduà pé wọ́n wà níbẹ̀, kò tí ì dájú. Ẹ jẹ́ kí n sọ báyẹn, kò tí ì dájú. Ṣùgbọ́n bí nǹkan bá ṣe ń lọ, a máa mú wá fún yín láti wá fi tó yín létí lórí ìkànnì yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí, pàápàá jùlọ nípa ìròyìn àtẹ̀jáde tó jáde láti ààfin kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ wípé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ọba Abímbọ́lá Akeem Owóadé pé wọn ò tí ì kéde orúkọ ẹnì kankan gẹ́gẹ́ bí ẹni tí ó bọ́ sórí ìtẹ́ ìmáàmù àgbà fúnlùú Ọ̀yọ́. Ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di o, láṣẹ Èdùmàrè. Thank you, God bless you.
Ọmọọlá, ọmọọlá, dákun, èmi ní í sí ọ, ó ti tó bí òṣùpá 3 ní ìsìn tó ti rí ọ, èmi ní í sí ọ gan pàtó.
Bámidélé, wo n ti ń ṣe mí inú ara ni, n tó ń ṣe mí bí kí n mọ̀ nà ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni. Àmọ́ pé ó ṣe
Mo ní bá yín gbé pàpánu ìwá ni, mo sì ń dáná lọ́wọ́ o, mo ń dáná.
Ìwọ́n tẹ̀ sí máa ń ṣe báyìí sásìkò ìlú ẹ̀kọ́ tún wá nítorí Ọlọ́run ẹ̀ tún ò lójú ní báyìí.
Dákun dákun, dúró náà, ṣé ìwọ náà máa tọ́ fún mi ní àkókò tí màá wà ní àbí kí ni tí ọ̀nà báyìí náà? Ah, má dùn mí lára jà yẹ. Ẹ gbà mí. Ọmọ àti yọ̀kẹ́, mo gbọ́ pọ̀ mu mílíkì lánàá, ọtún ti mú lónìí, a kò sí wàhálà, èmi tí ń gbà náà mo ti dẹ́, kò sí wàhálà.
Baálé mi, ṣé kinní yín tún ti dé ni?
Ẹ dákun, ní gbẹgbẹgbẹgbẹ sọ ẹ kíni rẹ tó dé.
Jẹrúrú ni o, sẹ́ẹ̀rí ibẹ̀ tí ń wo kinní ìpàpánu tí mo gbé wá, òun náà ni ó tó gbà nínú rẹ̀. Bó bá ti ń jẹ́ báyìí ni mo gbà, ó ti sú mi.
O gbọ́, o gbọ́ irú ìwà bò ọ sì bí mi lẹ ẹ kókù ẹ sì sọ fún mi ní sì bá yín wégbó ogi.
Irọ́ ni, lè ṣiṣẹ́ kankan, kò níbi kankan tí ń lọ lára rẹ̀, kò lè ràn kankan.
Àṣejọnu èmi ti mú ijó bọ̀ pòrò rẹ̀ wá.
Kí ni?
Sọ́ọ̀rì kí lẹ́lẹ̀?
Ṣé o?
S2 Ultimate Herbal Mixture, sorry.
Má lo níbo.
Wo sorry.
Má gbà o.
Májèlé ni o, má gbà lọ́wọ́ rẹ o.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, dákun ẹ̀jẹ̀ ríru. Ebi wọn náà sọ ní ìsìn pé gbogbo oògùn mo ti lò, mo ti lò, òfin sara ní dín ní jẹ́ ìgbélé àbùkù bá mú tọ́ḿbìlà wá.
Má lo.
Bá mú tọ́ḿbìlà wá.
Má bẹ́ẹ̀ lo.
Bá ṣe bá ṣe.
Má lo.
Jẹ́ lò ebó fi sara Àlọ́ òfin sara ní dín ní.
Má lo. Dákun, dákun, má lo. Má lo.
Fi sara ní dín, fi sara
Má dá lo, májèlé ni o, ikú ni o. Mo kú o, ara mi o.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Mo fẹ́ sí. O lè mu, ó mu, ó mu, ó mu, ó mu.
Ó mu.
Ọ̀ka ìlà, ọ̀ka ìlà.
Ọ̀dà àbá.
Ọ̀ka ìlà, ọ̀ka ìlà.
Ọ̀dà àbá. Ẹ mọ̀ mọ̀ sí. Èyí mọ̀ dà. Egbògi dá o.
Ọlọ́run, níbo ló ti rà?
Egbògi dá o.
Níbo ló ti rà Bámidélé?
Ẹ̀wẹ̀ dá.
S2 Ultimate Herbal
Herbal mixture ni.
Kódà.
Yọ yọ yọ.
Ó máa ra yá. Ó máa ra yá kíákí o.
Dákun, àmọ̀ pé máa gbé lọlé. Máa gbé lọlé.
Àwọn náà rú rẹ̀.
Bámidélé o ṣe, mo dúpẹ́.
Ẹ ńgbà tó wá kí n kó sí ó ti ń gbé lọ.
Ẹ ọlọ́ra mi.
Ẹ a kàn sí yọnu. Mo ní ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn lọ́wọ́. S2 Ultimate Herbal Mixture.
Bẹ́ẹ̀ni.
Good for what? Blood pressure. Ìwọ tí o bá ní ẹ̀jẹ̀ ríru, tí o ò rí oorun sùn, ò ń bá orí fífọ́ pínra. Ìwọ ló kí ni? S2 Ultimate Herbal Mixture.